Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí, ṣe dáadáa làbálẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ lóríṣiríṣi bí ó ṣe ń lọ? Òun náà ni a ní ká máa fi tó yín létí. Láìpẹ́ yìí ni àwọn agbésùnmọ̀mí, àwọn ọmọ kéékèèké ni wọ́n, lára wọn náà lẹ́ ń rí, wọ́n jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín nínú fọ́nrán yẹn. Wọ́n ń rẹ́rìn-ín, wọ́n ń pariwo, wọ́n sọ wípé kí ló dé tí ìjọba fi ń pariwo, tí gbogbo àwọn èèyàn dẹ̀ nípa àwọn máa protest, wọ́n máa protest, tí wọ́n kàn ń tanra wọn pé kí ló dé tẹ̀ ń tanra yín, tẹ̀ ń pariwo páwọn ìjọba tẹ̀ ń rí yìí, gbogbo wọn, wọ́n mọ ibi tí àwọn ọmọ tí wọ́n jí gbé, àwọn ọmọléèwé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kebbi, wọ́n mọ ibi tán wà, pé ìjọba dẹ̀ mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe. Èwo wá ní kí gbogbo yín kàn máa tanra yín, ẹ̀ ń pariwo, wọ́n tún kílẹ̀ ń protest fún, tó jẹ́ wípé àwọn tí wọ́n wà ń díẹ̀, àwọn tí wọ́n mọ̀, àwọn tẹ́ pè ní olórí yín, wọ́n mọ bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni Fúlàní náà bó ṣe jáde tó sọ nìyẹn. Lọ́wọ́ yìí, láìpẹ́ náà la wá rí àwòrán yìí, ṣe ń rówó lọ́wọ́ wọn. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣó fídíò bí àwọn ṣe ń gba yín, báwọn ṣe ń gba owó yín, bí àwọn ṣe rí bí ìlú yín bó ṣe lọ́ràá tó, owó wà ń lu yẹn, pé tó bá ti lè méyàn kan báyìí, mílíọ̀nù bíi 100 náírà, mílíọ̀nù lọ́nà 100, òun ni àwọn máa rí gbà lọ́wọ́ èèyàn kan. Tẹ bá mú èèyàn bíi méjì, wọ́n á fi àwọn ọmọ ìlú, àwọn ọmọ Nàìjíríà, wọ́n á fi wọ́n ta kite, wọ́n fi ilé ayé àwọn ọmọ ọlọ́mọ, ilé ayé àwọn ẹni ẹlẹ́ni, wọ́n fi ń ta kite lórí wípé àwọn ìjọba tó yẹ kán gbà yín, àwọn ni wọ́n ń tàn yín. Lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tán lórí bí awuyewuye tó ń lọ yìí, lórí gbogbo bí àwọn Fúlàní yìí tí wọ́n ti wá sọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wá sọ di ọjà tó jẹ́ wípé tẹ́ ẹ bá wọ bẹ̀ báyìí, tẹ́ ẹ bá ṣàtìlè rí àwọn èèyàn bíi mélòó mú, owó máa jáde ni. Ó wá ń dùn mọ́ wọn tó fi wá jẹ́ wípé wọ́n ti rí pé ìjọba wọn gan pàápàá kò sí nǹkan kan tí ìjọba lè ṣe sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo síta, wọ́n ń sunkún pé irú ìlú wo la ti bára wa yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo tán ní pé ta ni ààrẹ orílẹ̀-èdè yìí ná, àwọn wo ni wọ́n kó bá wa ná? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ni wọ́n ní pé kí ló dé tó fi jẹ́ wípé Ọlọ́run jù wọ́n sí irú àwọn ìlú yìí. Ìdí tí Donald Trump ṣe jáde síta pé orílẹ̀-èdè àbùkù ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ ńlá rèé o. Orílẹ̀-èdè àbùkù òun ni orílẹ̀-èdè Nàìjíríà. Donald Trump ti pariwo títí títí pé kí ló dé tó fi jẹ́ wípé àwọn ará bíi wọ́n túbọ̀ ń gbèrò sí ní orílẹ̀-èdè yẹn, àwọn agbénipa yìí, pé ó jẹ́ nǹkan tí ó ń dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó ń dùn wá ní ọkàn. Èwo ni kí ká rìn nínú ìlú? Èwo ni pé ká má lè rìn gbádùn? Èwo ni pé kí ọmọ ènìyàn sùn, kọ́mọ ènìyàn má lè dé ojú méjèèjì láti sùn? Èwo ni wípé kan tẹ̀ fẹ́ sáré sọ pé ẹ jẹ́ n tẹ̀ sáré dé ìlú wa ń bẹ̀ yẹn o, ẹ̀kẹ́rù máa bà ẹ́ láti travel. Àwọn kan tẹ̀ máa ní pé à páwọn ò lè gba ọ̀nà yẹn o, páwọn ò ní gbọ́ ọ̀nà pé jẹ́jẹ́ ǹjẹ́ wọn, àwọn máa wọ aeroplane, ọkọ̀ òfurufú làwọn máa wọ̀, pé kí làwọn fẹ́ wọ gba ọ̀nà fún. Ṣùgbọ́n ẹ̀yin tí wàá gbàgbé wípé kò ń ṣe gbogbo èèyàn ló lè afford owó aeroplane ní. Most of àwọn olóṣèlú, ká tó wí ká tó fọ̀, wọ́n á ti gbé plane, wọ́n á ti move. At the end of the day, ṣé tẹ̀yin bá ń gbé plane, tẹ́ ẹ bá ń move, ṣé gbogbo àwọn ẹbí yín gbogbo náà lọ lówó àti máa wọ plane? Àbí ìwọ tó ní pé wàá gbé plane, wàá máa fò anywhere tó bá ń lọ, ṣé gbogbo àwọn ẹbí ẹ, ṣé gbogbo wọn ni wọ́n lè gbé plane tán máa lè fò? Ara nǹkan táwa ń sọ rèé. Àwọn ará bí yìí, wọ́n ti wá rí wípé ìjọba wọn ò gbádùn, ìjọba wọn ò gbádùn, pé in fact àwọn gan wọ́n mọ bó ṣe ń lọ, pé in fact owó tá à ń gbà yìí gan, àjọ ń ná náà ni, because kò wá yé wa mọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pariwo síta wípé the way tí àwọn ará bíi tí wọ́n fi lọ́ ń pera wọn wọlé, tí wọ́n sọ pé ẹ wò, ẹ máa bọ̀ nílùú yẹn, Nàìjíríà ló ń pè é, tẹ́ bá ti wọnú gbó ẹ̀yẹn ṣáà, wọ́n á train ẹ. Tó bá ti jẹ training díẹ̀, tó bá ti lè wọ street, tó bá ti wojú títì, tó bá ti lè mú èèyàn, tó bá ti rí àwọn èèyàn gbé báyìí, odò lówó nìyẹn. Nǹkan tó ti sọ orílẹ̀-èdè Nàìjíríà dàrí a dẹ̀ pariwo títí o. Nǹkan tó ń jẹ wọ́n lógún sìn ni pé kí 2027 election kó tètè dé. Nǹkan tó jẹ àwọn lógún nìyẹn, kí 2027 election kó tètè wọlé wá, kí àwọn dẹ̀ káwọn lè máa káwọn continue àti máa jẹ owó. Kò sí nǹkan tó kàn wọ́n pé kí ilé ayé àwọn ọmọ èèyàn dáa. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú, everybody ti gbọ́n báyìí. Ó níbi táwọn ọmọ ìlú ti ń dúró dè wọ́n. Ṣèbí tó bá ti di 2027, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé ah, lọ́wọ́ yìí o, gbogbo ẹ máa da, ẹ máa tún ṣe. Kò sí wàhálà. Àwa náà à ń dúró dè yín, à ń dúró dè yín. Àwọn kan tí ẹ̀ ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń pariwo wípé kí ló dé tó fi jẹ́ wípé gbogbo àwọn gómìnà, àwọn gan wọn ò lè jà fún ìlú. Ṣé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìkan ló máa dá ṣe ni? Of which ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ sẹ́yìn wípé ìdí tí ẹ̀yin gómìnà tẹ́ ṣe wà ńlẹ̀, mo ṣáà máa ń kówó fún yín, ẹ̀yin náà ẹ jà fúnra yín náà, ẹ jà fún agbègbè yín, kólúkálùkù jà fún agbègbè wọn. Ṣùgbọ́n tá a bá rò lọ títí, ẹ rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lọ́wọ́ àwọn olóṣèlú nínú. Ẹ lè sọ fún wa wípé àwọn agbésùnmọ̀mí wọ́n máa ju gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ṣé àwọn agbésùnmọ̀mí mélòó lára wọn tó máa ju gbogbo orílẹ̀-èdè Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ ló tún pariwo pé ṣèbí ńgbà tí Trump ní pé òun fẹ́ wá gbé yín níjà, gbogbo yín lẹ̀ ń pariwo wípé àwọn nǹkan àlùmọ́ọ́nì yín o, àwọn mineral resources yín o, àwọn ni àwọn Trump ní Trump fẹ́ wá gbà. So now, ẹ̀yin tẹ́ ń pariwo mineral resources, tẹ́ ń pariwo gbogbo ẹ̀, ṣé mineral resources yìí dẹ̀ gbà yín báyìí? Láìpẹ́ ni ọmọdékùnrin kan jáde tó bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ pé ah, orí kó òun yọ, àwọn family ẹ̀ wọ́n san about ₦60 million, òun ni wọ́n fi gbà á lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Nínú ₦60 million yìí, ṣé nínú mineral resources tẹ́yìn ti jẹ lẹ ti rówó yẹn? Irọ́, kò sí anybody tó rí mineral resources kankan jẹ. Kọ́mọ́ pé iná lásán gan, ẹ̀ rí iná lò, ẹ̀ rí iná lò. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pariwo pé 3 months báyìí wọ́n ò tí ì tanná fáwọn. Ẹ̀rẹ̀ ń pariwo mineral resources pé kí ìjọba Amẹ́ríkà kan máa wọlé o, ẹ nídìí wọn. Ẹ ti gbàgbé pé àwọn tí wọ́n ń halẹ̀, tí wọ́n ń pariwo pé kí ìjọba máa wọlé, àwọn gangan ni agbésùnmọ̀mí. Ìdí tí wọ́n fi wọ́n ń tan gbogbo yín pé tẹ́ bá fi lè jẹ́ kán wọlé, gbogbo mineral resources wa ló máa gbà, of which àwọn gangan ni agbésùnmọ̀mí tó ń pa yín. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ṣé ẹ rí bí wọ́n ṣe ń fi owó ṣeré? Owó tó tẹ́ ẹ rí tó ń ka ẹ̀, kò ń ṣe wípé wọ́n ṣiṣẹ́ o. Níbo làwọn lè ẹ rí bọ́n rí ni? Ṣáwọn eléyìí, níbo lọ́n ti rí owó tí wọ́n fẹ́ máa kà báyìí? Owó ẹ̀yìn tí wọ́n jí gbé, owó ransom òun lẹ̀ ń rí yìí o. Owó ransom, wọ́n máa jí yín gbé, ẹ̀yin náà lẹ máa sanwó yẹn. Ẹ rí tínú wọn ń dùn. Ẹ wá bí mi pé gbogbo owó tí wọ́n ń pa yìí, tí wọ́n ń bo lówó yẹn ń lọ? Ẹ̀hẹ́n, ó ti yé yín. Àwọn wo ni wọ́n ń ró wọn lágbára? Because àwọn kan ń jáde online, wọ́n ní pé owó tí àwọn arábí pẹ̀lú gbogbo owó tí wọ́n ń rí yìí, inú igbó náà lọ́wọ́ àtá ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ rí irú ìbọn tó wà lọ́wọ́ wọn ni? Ṣẹ́yìn náà rí àwọn ìbọn ńláńlá tó wà lọ́wọ́ wọn? Ẹ béèrè pé àwọn wo ni wọ́n ń kó ìbọn yẹn fún wọn? Àwọn tí wọ́n ń kó ìbọn fún wọn, àwọn ni wọ́n ń gba owó yìí lọ́wọ́ wọn, wọ́n fi ń ra àwọn ìbọn sí, wọ́n dẹ̀ fẹ́ fi ra orílẹ̀-èdè yìí pa. Àfi kí Ọlọ́run kó ṣàánú wa ní ibikíbi tó bá wà. Máa járe o. There is nothing like one Nigeria o. Ìwọ tó bá lọ ń believe pé one Nigeria wà níbì kankan, ẹ̀tànjẹ ńlá ni o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. A ní rí jù báyìí lẹ́yìn ẹ̀yọ́ wa lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣo, àtẹ́lẹsẹ̀ àbẹ̀nà wò, ẹni tó bá lámábọ̀ láàní dé bá. Ó dàbọ̀.